Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ní
Òmìnira ni Yorùbá fẹ́. Ọmọ aláṣọ wa ìtọ́ àwàkísà tó èyí tí wọ́n fún ọmọ ẹlẹ́ran wa léegun jẹ, ó tó bẹ́ẹ̀, ó ti tó. Ní agbára Ọlọ́run Ọba, òmìnira ọ̀hún ti dé. Kì í ṣe pé ó fẹ́ẹ̀ dé, ó ti dé ni. Ẹnu tó kù ní ká ṣílẹ̀kùn fún kó wọlé lágbára Ọlọ́run. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri gbogbo ayé, pàápàá jùlọ mo kí gbogbo mùsùlùmí tá a jọ ṣe pọ̀pọ̀ dúdú pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún. Mo kí wa o wípé a kú àṣekù ọdún. Mo wá kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ẹ̀yin tẹ́ ń wò mí Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri Áfíríkà, ẹ̀yin tẹ́ ń wò mí lamẹ́ríkà, Yúróòpù, Asia àti káàkiri gbogbo yín ni mo kí. Ẹ ṣeun o, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV. Lẹ́yìn tá a ti jẹran léyà, mi ò rẹ́nikẹ́ni tó máa pè mí pé bàbá ń gbé lẹ́wà mọ́tò tí ń gbẹ́ràn bọ̀. Mi ò rẹ́ anybody sọ bẹ́ẹ̀ o. Afẹ́nìkan tó sọ fún mi pé ibi tó ń so ẹran léyà mi mọ́, ẹ̀fọn jẹ́. Ó lẹ́fọn ti jẹ ẹran tán lórí ìdúró bẹ́ẹ̀. Ó nígbà tó bá adéjọ́ kejì, okùn làwọn bá tí wọ́n so mọ́ ara igi táwọn so mọ́. Olókùn nìkan làwọn bá, ẹ̀fọn ló jẹ, pé kódà àwọn bá gbogbo egun ẹ̀ tẹ́fọn jẹ. Ẹ ṣe, ẹ ṣeun. Ẹran tèmi tẹ́ ẹ fẹ́ fún mi ló yẹ kí egun wá jẹ, kéku jẹ àbí kí ẹ̀fọn jẹ. Ẹ ṣe o, ẹ ṣe, àdúpẹ́. Tó ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹjá jọ jẹ gbádùn Yorùbá Nation Now. Ètò kan ní tí máa ṣojú ọmọ Yorùbá káàkiri lórílẹ̀ ayé. Ètò kan ní tí máa ń kìlọ̀ ìwà fún gbogbo àfipá lòjọba léni lórí nílẹ̀ Yorùbá. Ètò kan ní tó ń sọ pé ó tó gẹ́ o, ìtọ́mọ Yorùbá ṣẹrú tó. Ó yẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, kẹjá jọ jẹ gbádùn ètò náà. Ẹ wá jẹ́ àjọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ẹlẹ́dàá, ọba tó dá gbogbo wa, tí ò tún kọ àtúnrí wa. Àwọn kan wà o, mo fi tí mi gbọ́ báyìí ni, tó jẹ́ pé bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, Aago 10 àárọ̀ Nigerian time ó ní wọ́n fi ìsìnkú wọn sí. Èyí fi yé wa pé wọ́n ti kọlẹ̀ gbé àwọn gbè, wọ́n tún padà wá sáyé mọ́. Wọ́n bá wa jẹ̀bà, ìrẹsì, àmàlà, ìyàn, fùfú tá à ń jẹ wọ́n jẹ mọ́ o. Ṣùgbọ́n lọ́n sọ pé ó tún kù fẹ́mi àti yín, ó ní káwa sì máa jẹ̀yẹn láyé. Ẹ rí pé tiwa tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Bẹ́ẹ̀ náà bá dúpẹ́, ẹ̀dùn lẹ́nu lọ́wọ́ ara yín bẹ̀ náà fọlọ́run ẹlẹ́dàá. Lónìí, wìrìwìrì fẹ́ gbọ́, oríṣiríṣi ló ṣẹlẹ̀ káàkiri gbogbo ayé tó jẹ́ ìkìlọ̀ fún ọmọ Yorùbá, tó jẹ́ ìkìlọ̀ fún gbogbo wa kí káàkiri Nàìjíríà wípé àwa fúnra wa lágbèjà ara wa kí solution tó wà. Èmi mọ̀ pé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀rù tí ń ba gbogbo àwọn tó pera wọn láláṣẹ, gbogbo àwọn tó pera wọn lólórí. Ó dá mi lójú pẹ́rù tí ń bà wọ́n. Ẹ̀yin ẹ sá fi ìdílé nǹkan kẹjá jọjẹ̀ gbádùn ètò náà. Àmọ́ ká tó máa lọ, ó yá, ẹ máa bá wa buwọ́ lu channel wa fẹ́yìn tẹ́ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀ ẹ́. Bákan náà nípa èyí tí ẹ wà lórí Facebook, tó jẹ́ Facebook lẹ tí ń wò wá, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, ẹ tẹ̀ ẹ́. Ẹ̀yin tẹ́ wá wà lórí Instagram, bàbá gbàgede mọ̀ _22 là wà. Ẹ̀yin náà bá wa tẹ follow ń bẹ̀ kẹ́ tẹ̀lé wa. Lórí Facebook, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí YouTube, a wà lórí Bàbá Gbàgede Mọ̀ TV. Bẹ́ẹ̀yìn bá ṣàlàbá pàdé channel yìí, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ tẹ̀, kẹ́ẹ̀sì tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Eléyìí ni wọ́n pè láago ìrántí, notification bell. Fídíò tẹ wá wò lọ́wọ́ yìí, ẹ bá wa share ẹ̀ dáadáa fún àwọn tí wọ́n jó lórí àtọ̀dọ́. Ó yá, ẹ jẹ́ á gbé agbada omi tèní kaná, kájọ sí oúnjẹ náà. Ó dá mi lójú pé oúnjẹ aládìídùn ni ó jẹ́. Tó lónìí, ọ̀dọ́ ni mo bá ní ọ̀rọ̀ jù ní tí mo kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Ọ̀dọ́ ni mo kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ lónìí. Nígbà náà ní wàá jẹ́ iṣẹ́ olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè. Ìyẹn ló kan gbogbo àwa àgbà àtọ̀dọ́ papọ̀. Àmọ́ ẹ̀yin ọ̀dọ́ ni mo kọ́ fẹ́ bá sọ̀rọ̀ lónìí. Ǹjẹ́ mọ̀ pé ẹni tí àwọn olóṣèlú gbọ́kànlé, ọ̀dọ́ ni? Bọ́dọ̀ bá yọ ọwọ́ kúrò nínú òṣèlú lónìí, ó parí, òṣèlú parẹ́. Ó di kí wọ́n máa bi aráàlú pé kí lẹ́lẹ́fẹ́. Àmọ́ torí pé ọ̀dọ́ sì tẹ̀lé wọn, ọ̀dọ́ sì ń gbọ́ràn sí wọn lẹ́nu, wọ́n sì rí ọ̀dọ́ lò bí ẹni tó lo iṣẹ́, òun ló sì jẹ́ káwọn olóṣèlú máa sì rọ́wọ́ mú, kí wọ́n máa lẹ́nu ọ̀rọ̀. Àṣebọ́dọ̀ bá tají nílùú, tí ọ̀dọ́ bá yarí nílùú, àṣé wọ́n á mú ọ̀dọ́ tì. Àṣé ọ̀dọ́ lè gba odindi ìlú lọ́wọ́ onílùú. Àṣé àwọn ọ̀dọ́ gan la nílùú. Àṣé kìí ṣe àwọn bàbá táwa ń wò wájú ni wọ́n nílùú. Aṣọ lẹ́nu olóṣèlú, aṣọ olóṣèlú ò lè dá nǹkan kan ṣe. Àṣé torí àwọn ọ̀dọ́ tá a sì ń gbè wọ́n lẹ́yìn, tá à ń lọ jùdí, tá à ń lọ jíjó ẹlẹ́yà, tá à ń tẹ̀lé wọn, ẹlòmíà ready láti kú torí olóṣèlú kan tó ń ba fíṣọ̀ yín jẹ́. Àṣelẹ́ni tí ọ̀dọ́ bá parapọ̀, tọ́dọ̀ bá mọ ohun tó yẹ kí wọ́n ṣe, tí wọ́n yẹ kí wọ́n tán rí ohun tó yẹ kí wọ́n rí káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà, àtọ̀dọ̀ Ìgbò, àtọ̀dọ̀ Haúsá, àtọ̀dọ̀ Yorùbá o, kódà kó sọ̀dọ̀ Yorùbá nìkan, tó jẹ́ àwọn ọ̀dọ́ gbogbo ilẹ̀ Yorùbá, tí gbogbo wa yarí papọ̀, ẹ̀rí tí ó ṣẹlẹ̀. Kí ni tí mo fẹ́ sọ lónìí ni pé wọ́n ń pè ìlú kan ní Sri Lanka. Columbus ó ní capital wọn. Bí Kuala Lumpur dẹ̀ náà ń pè wọ́n ní capital wọn. Nǹkan máa ṣẹlẹ̀ ńbẹ̀ lánàá mọ́jú. N tó ṣẹlẹ̀ ńbẹ̀, n tí Nàìjíríà nídìí gangan ni, n táwọn ọmọ Yorùbá nídìí tó yẹ kó ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá ni. Ìyà tó ń jẹ wọ́n ní Sri Lanka, ó dàbí ìyà tó ń jẹ màálùú tó kángun sí Fúlàní. Àmọ́ ìyà tó ń jẹ wọ́n kán tó gbégbèsè tí wọ́n gbé yìí, àbúrò ló jẹ́ sí ìyà tó ń jẹ Nàìjíríà o. Àwọn nìkan ló dé ló di president.
Orúkọ rẹ̀ ń jẹ́ Gotabaya Rajapaksa. Gotabaya Rajapaksa lórúkọ ẹ̀ ń jẹ́. Ó jẹ́ àbúrò sí ẹ tó ti jolórí nílùú yẹn tẹ́lẹ̀. Ìyẹn ṣe fún bí odidi ọdún 10. Orúkọ yẹn jẹ́ Mahinda Rajapaksa. 2019 ni wọ́n tún dìbò, tí wọ́n dìbò yan Gotabaya Rajapaksa yìí ní 2019. Nígbà tó di 2020, wọ́n swear in as president. Just 2 years, ọdún 2 péré o. Itú tó fi wọ́n pa ní Sri Lanka kò ṣe sọ. Itú tí ó fi wọ́n pa, ó lẹ́wọ̀ tí rẹ́rìn yìí. Ó lólé ayé bíi tí ò ní kú mọ́. Ó kó wọn lówó ná bó ṣe wù, àtàwọn olóṣèlú ẹgbẹ́ bíi tó ń ṣẹlẹ̀ Nàìjíríà gangan. Ó wá di tọmọ Sri Lanka ò lè kọwọ́ sẹ́nu mọ́. Bí exactly case wọn àti case Nàìjíríà, case Táíwò Kẹ́hìndé ni. Ṣùgbọ́n àwọn Sri Lanka, àwọn ọ̀dọ́ ọbẹ̀ mọ ohun tó yẹ kán ṣe, wọ́n mọ ohun tí wọ́n wá, wọ́n mọ ohun tó fẹ́, wọ́n mọ ohun tó yẹ káwọn ṣe, wọ́n mọ ọ̀nà táwọn lè fi gbàgbé jára wọn. Wọn ò fi tàgbàlagbà kan ṣe, wọn ò ń ṣe tí ń gbowó lọ́wọ́ olóṣèlú, wọn ò ń ṣe alájẹbẹ́nu bíi tiwa. Kí náà ṣe lánàá òde yìí? Gbogbo ọ̀dọ́ nílùú wọn generally as a whole, gbogbo ọ̀dọ́ Sri Lanka, wọ́n máa parapọ̀. Kò sí nǹkan tó fìyà jẹ ọ̀dọ́ wa ní June ní SARS, EndSARS àbí náà pè tó ṣe lẹ́kọ̀ọ́ ní 2020. In tó fìyà jẹ wọ́n ni pé kì í ṣe gbogbo ọ̀dọ́ ló support wọn, kì í sì ṣe gbogbo ọ̀dọ́ ló ṣe ń tán ṣe yẹ. Ní Sri Lanka, wọ́n kò pé ó ti tó gẹ́, ìyà yẹn tó. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ jókòó, ẹ fàwọn ọ̀dọ́, ẹ fàwọn ọmọ yín tẹ́ bílẹ̀. Wọ́n wá kóra wọn jọ, wọ́n wá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fohùn léde fún president yẹn gbá àti wọ́ àtàwọn ẹmẹ̀wá ẹ̀tẹ́jọ́ ń ṣòṣèlú, a máa pa gbogbo yín, a máa dà yín rú tó bá máa fi tó ìjọba yìí. Kí ni president yẹn ṣe? Ó pa ẹrù ẹ̀ pọ̀, ń gbòòrí pé lódodo lódodo, ìgbésẹ̀ táwọn boys yìí gbé tóun rí yìí, atọ́kùnrin àtobìnrin tó jọ̀dọ̀ nílùú yẹn, torí pé ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí kọjá tóun rò, ó kó ẹrù ẹ̀, ó sá lọ o. Lánàá òde yìí ló kẹrù ẹ̀, ló sá kúrò ní presidential villa wọn ní Colombo. Ó sá lọ pátá, wọn ò fojú rí. Ọlọ́run òbí táwọn sójà yẹn gbé lọ. Òun náà wá da àwọn army síta, ó da àwọn ọlọ́pàá síta bíi tí Nàìjíríà máa ń ṣe. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ yìí ṣetán láti kú. Wọ́n ní sẹ́ àwọn ṣetán láti kú, ẹ pa gbogbo àwọn ọmọ ẹ bá lè pa wọ́n tán. Ẹ wú èrò bó ṣe lọ bí omi. Gbogbo àwọn tẹ́ ní yẹn, kò sàdúgbò nù wọn, ọ̀dọ́ ni gbogbo àwọn tẹ́ ń wò yìí. They are into their millions. Gbogbo lùtùlù yẹn kóra wọn pọ̀. Breaking news tí mo ní ni pé wọ́n gba ìjọba lọ́wọ́ president o. Kódà wọ́n wọnú Aso Rock ìlú tiwọn, báwa ṣe ń pè bí Aso Rock, presidential villa tiwọn, àwọn wọ bẹ́ẹ̀, wọ́n wọ ibẹ̀ lọ. Wọ́n kí ẹ̀pọ̀ ọlọ́pàá, wọn kí ẹ̀ fáwọn àwọn àmì wà lórí dúró, àwọn ọlọ́pàá wà lórí dúró. Gbogbo tútọ́ pa wọn ọ̀rọ̀ wọn, wọ́n yin tear gas, wọ́n yin gbogbo tó máa yin, wọ́n fomi gbóná sí wọn lára, wọn kí ẹ̀ o. Ọtí táwọn ọmọ yìí tí wọ́n gbèjà lù yẹn, tí wọ́n gbàjọba lọ́wọ́ ọkùnrin yẹn, gbogbo wọn náà sọ pé àṣẹ ìmọ̀pá gba independence báyìí ni, wípé gbogbo date independence 1940 táwọn gbà yẹn, wọ́n ní kì í ṣe independence, báwọn ṣe gba independence báyìí ni. Fúnra wọn ni wọ́n gbàjọba o. Fúnra àwọn ọ̀dọ́ yẹn ni wọ́n gbèjà ara wọn. Kí n tó máa bọ́rọ̀ lọ, ẹ jẹ́ àfẹsẹ̀ kan dé Sri Lanka, káwa náà wo ohun tó ṣẹlẹ̀.
Gbogbo àwọn ibi tẹ́ ń wò yìí, presidential villa ni wọ́n wọ̀ yìí o. Presidential villa wọn ni wọ́n wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ́ ń wò yìí. Gbogbo àwọn ọ̀dọ́ yẹn, ẹ bá mi rewind ẹ̀ padà. Ibi tí wọ́n ti gorí òkè yẹn, tó ti gorí òkè inú ilé yẹn, mo fẹ́ kán ṣó ẹ wẹ́ wo. Presidential villa lẹ́ ń wò yìí. Gbogbo ẹ̀ ni wọ́n kó, ni wọ́n wọ̀ pátá. Gbogbo àwọn army tó wà bẹ́ẹ̀, wọ́n rán wọn. Presidential villa ni wọ́n gbà tẹ́ ń wò yẹn o. Wọ́n ń sunú yàrá, wọ́n wọnú yàrá president, orí bẹ́ẹ̀dì ẹ̀ tí ń sùn sí. Wọ́n wọ gbogbo ẹ̀wò. Swimming pool ẹ̀ ni wọ́n wà yìí, swimming pool inú presidential villa, inú Aso Rock. Ẹ jẹ́ àpè l'Aso Rock kó lè yí àwa. White House fẹ́yìn tẹ́ wà l'Amẹ́ríkà, swimming pool ẹ̀ rèé. Orí òkè eléyẹlẹ̀ wò tí àwọn youth, àwọn ọ̀dọ́. Presidential villa yẹn ni wọ́n wà tí wọ́n ti siege yẹn, wọ́n ti gbà pátápátá. Inú conference room, conference hall tó wà ń bẹ̀, inú ẹ̀ lẹ wò lẹ rí yẹn, wọ́n ti gba gbogbo ẹ̀. Àwọn ọ̀dọ́ lẹ̀ ń wò bẹ́ẹ̀. Ní tí wọ́n pè ní revolution kò jù báyìí lọ. Eléyìí kì í ṣe ìdìtẹ̀gbàjọba. Tẹ́ bá gbọ́n tọ́mọ obìnrin wí, ó lóun mọ̀ pé àwọn ṣẹ̀ṣẹ̀ gba independence ní báyìí. Bá mi gbé ohun ọmọbìnrin yẹn sọ, ẹni wá ìdẹ kẹtù sọ, kẹtù play. Mo fẹ́ gbé ohun ọmọbìnrin yẹn.
To get rid of the president and the prime minister and to have a new era for Sri Lanka. Also, I feel very, very sad that they didn't go earlier, because had they gone earlier, there wouldn't have been any destruction. And it's time that we got all our stolen money back to this country. And also, the air conditions are running in that presidential palace while people don't have electricity in their homes.
Ẹgbọ́n tó ọmọbìnrin yẹn wí, ó ní a máa ní prime minister tuntun àti president tuntun. Ó lábẹ́ máa make sure pé gbogbo owó wa tí wọ́n kó lọ sílé òkèèrè, a fẹ́ gbà padà wálé. Àwọn ọ̀dọ́ lẹ́rí yẹn o. Àwọn ni wọ́n jà fúnra wọn gbà tí bàtà ta wọ́n lẹ́sẹ̀ ní ìlú Nàìjíríà tá a wà yìí. Àwọn ọ̀dọ́ wa ti wà ní lẹ́sìn, ọmọ yunifásitì ti wà lẹ́sìn, kì í ṣọ̀rọ̀ oṣù 2 sóṣù 3. Olóṣèlú òdẹ̀ kí ẹ̀ kò kàn wọ́n, wọn ò ríro. ASUU ló strike o. Àwọn lecturers wọn, wọ́n béèrè fẹ́tọ̀ wọn tí kì í ṣe pé wọ́n ní kíjọba fún àwọn ẹ̀tọ́, kì í ṣe pé wọ́n ń tọrọ ẹ̀tọ́ tí wọ́n tó tọ́ sí wọn ni wọ́n ń béèrè. Ìjọba kọ̀ kò fún wọn. Láti bí oṣù 3 sẹ́yìn, wọ́n wà lé. Àwọn ọmọ yẹn wà lé, wọn ò ríṣẹ́ ṣe, wọn ò lọ léèwé, wọn ò lọ ibì kan. Course ọdún 4, Nàìjíríà ní máa sọ ọdún 8 mọ́mọ́ lọ́wọ́. Ọdún 6 ni mo fi ṣe degree of 4 years. Ọdún 6 àbọ̀, ọdún 7 àbọ̀ ni mo fi ṣe first degree, course 4 years. Àwọn ẹgbẹ́ mi ti graduate, wọ́n ti parí masters, àwa ṣẹ̀ṣẹ̀ wà lórí first degree. This is Nigeria for you. Àwọn ọ̀dọ́ yẹn wá sọ pé tó gẹ́ lọ́dọ̀ tiwọn, wọ́n ṣèjì gbogbo ohun tó ń jẹ́ White House, tó ń jẹ́ Aso Rock, tó ń jẹ́ presidential villa. Wọ́n ṣèjì ẹ̀, wọ́n ti gbà á for at least for 2, 3, 5 days. Àwọn ni wọ́n máa ṣèjọba. Wọn ò ní president, wọn ò ní prime minister nílùú wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àṣàtà nọ́sẹ̀nì àwọn ológun ò dẹ̀ rí kankan ṣe. Wọ́n náà wọ́n ready láti kú. Ológun fi ìbọn dọ́, ó fi ń dáyàjá wọn. Wọn kí ẹ̀wọ̀n ní kó yìnbọn fáwọn civilian bíi mẹ́ta ti kú nu wọn. Wọn kí ẹ̀ mélòó ló fẹ́ paná ẹ̀ lé? Ṣé tí wọ́n bá tún fẹ́ yan ẹlòmíì, ọdún kejì tí wọ́n yan Rajapaksa rè, ọdún 2 péré tí wọ́n yàn rèé, just 2 years ló ní àwọn èèyàn lára tó yìí. Ayé Abacha, òun náà retire military man ní, ológun ní tẹ́lẹ̀ bíi tá a ní bẹ̀ báyìí. Ológun lòun náà. Ìmú ológun ní wá fi mú wọn, ọwọ́ ológun ló fi mú wọn nílùú yẹn, ìṣesí ológun ló fi ń ṣe wọ́n, ó ní wọ́n lára bíi àwọn yẹn wá yarí tí súsọ̀hún súsọ̀hún bá sún kò gírí, á bùyàn jẹ, á yíjú padà bùyàn jẹ. Ó là rí yìí o. Táwa bá máa sọ̀rọ̀ wọ́n Nàìjíríà, Ìyà náà ń jẹ wá, ìyà yẹn ń fìyà yẹn jẹ wá, ṣe ń pariwo wọn Nàìjíríà ó rèé. Mi ò instigate anybody against violence, mi ò ní kí anybody lọ wà violence, ṣùgbọ́n we suppose to do what we suppose to do now. Kò sígbà míì ta tún lè ṣe ju ìsìn lọ. Ó rèé o, ó náà boys yẹn ṣe tẹ̀ ń wò yẹn o. Àtọkùnrin àtọ ọ̀dọ́ lẹ máa bá bẹ ọ̀dọ́. Wọ́n ready, wọ́n dẹ̀ ṣe tó yẹ kó ṣe. Ọlọ́run ti fi di nísìn, Ọlọ́run ti free wọn báyìí. Wọ́n láwọn mọ̀ pé àwọn ṣẹ̀ṣẹ̀ gba independence ni lọ́wọ́ olóṣèlú. Ọ̀tọ̀ ní kí ará àtàwà kó ìlú lẹ́rú, ọ̀tọ̀ ní kẹ́ ẹ gba independence tán lọ́wọ́ ará àta, káwọn olóṣèlú láwọn rule kọ́ wá bẹ̀ sí ní kó àwọn aráàlú lẹ́rú bí tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Wọ́n ti kó wa lẹ́rú already. Fúlàní ń pa méje, ó ń pa mẹ́ta, ó ń pẹ̀rìndínlógún. Ẹ̀ kí ẹ̀ lẹ́nìí lẹ́nìí ni mo gbọ́ news yẹn wípé wọ́n release méje nínú àwọn tí wọ́n kó ní Kaduna train tí wọ́n kó. Wọ́n release méje. Ẹ béèrè pé èlò ni wọ́n gbà. Wọ́n gba 800 million. Ah, Fúlàní darandaran gba 800 million lọ́wọ́ government kí wọ́n tó release àwọn tó jí kó, tí government dẹ̀ mọbi tó wà. Gumi wọnú ilé lọ bá wọn ṣe meeting. Ẹ̀ẹ́dẹ̀ ní bandits kọ́ ẹ̀ ní àwọn military tẹ̀lé kó wọn síbẹ̀ lọ bọ̀ báàgì gbogbo wọn kẹ́ kó àwọn èèyàn yìí. Wọ́n lọ bẹ̀ wọ́n ni wọ́n gba 800 million, 800, almost ₦1 billion. Ẹ wá ní wọ́n rí owó ra irinṣẹ́. Nàìjíríà mọ ibi táwọn ẹni ìwà o. Wọ́n lọ bẹ̀ wọ́n ní instead kí wọ́n lọ pa wọ́n mọ́bẹ̀. Àwọn tó láàmì rílùú wa gbé, àwọn ẹni ẹlẹ́ni ara wọn náà lóbìnrin kan bímọ bẹ̀rù, ọ̀dọ̀ wọn ló bímọ sí o. Wọn ò torí ọmọ òkókó kan ṣàánú obìnrin yẹn. 800 million. Ah, nígbà tí mo ka news yẹn, mo ní àbí wọ́n ṣe mistake òdo yẹn ní, àbí 80 million ọ̀fẹ́ kọ ni? 800 million ni wọ́n gbà lọ́wọ́ àwọn méjèèjì. Wọ́n sì kù lọ́wọ́ o. Wọ́n béèrè hundred hundred million lórí àwọn tó kù. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n ṣẹ̀ṣẹ̀ release méje lẹ́nìí láti bí oṣù 3 tó ti gbé wọn. Nàìjíríà dẹ̀ ṣe nǹkan kan sí adẹ̀rẹ́rìn kiri bí ẹni pé everything is okay, bí pé gbogbo nǹkan yẹn wà okay. 800 million. Nígbà wo la fẹ́ gbára wa kalẹ̀ o lọ́wọ́ ìjọba amúnisìn? Nígbà wo la fẹ́ gbára wa kalẹ̀ lọ́wọ́ Fúlàní darandaran agbénipa? Ó rèé o, aláwọ̀ tó ń kóṣẹ́, 800 million ni wọ́n gbà lọ́wọ́ wọn. Ìjọba kan dẹ̀ rí yẹn, ó dẹ̀ dunnú pé òun ṣèjọba lé wa lórí. Wọ́n tún wá ní ká tó dìbò fáwọn 2023. Inú tiwa náà wá dùn, àwa dojú ẹlẹ́yà kan lóríwájú wọn. Wọ́n dẹ̀ free láti wọ ọ̀dọ̀ yín wá máa campaign. Ẹ mú òkò ńláńlá kẹ́ ẹ lẹ̀ wọ́n pa. Kí lẹ ti ṣe fún jọ? Kí lẹ ti ṣe gbèsè ayé wa? Kí lẹ ti ṣe fún wa gbèsè ayé wa? Kò sí ẹnì kankan tí wọ́n ṣe fún wa ju pé kán tún ní wá lára mẹ́mọ́ tí wọ́n sọ petrol dà. Ẹ lọ́wọ́lọ́wọ́ yìí, petrol kì í ṣọ̀rọ̀ 150 mọ́, ó ti lọ ₦200. Bèbí ti ra 220 ọdún kọ̀ọ̀la, ₦220 petrol. Ẹ mọ ìtàn ta diesel, almost ₦1,000 ní diesel sí. This is a country táwa tára ní wa tó yẹn, and yet àwọn kan sì máa pariwo wọ́n Nàìjíríà, ẹ Nàìjíríà, ẹ Nàìjíríà ló dájú. In tó ṣẹlẹ̀ Sri Lanka ò lárí. Ẹ jọ, ṣé ká máa bá a lọ bẹ́ẹ̀? Ẹ wo bá àwọn yẹn ṣe gbà wọ́n nígbà tí bàtà yẹn ta wọ́n lẹ́sẹ̀ débi kan, wọ́n já bàtà yẹn dànù. Gbogbo owó wọn tẹ́ni yẹn kó pamọ́ ni wọ́n ní gbogbo owó àwọn làwọn máa make sure kan gbà padà. Ṣé ẹni máa jáde pé òun wá contest ìbò, ṣé kò ní fún rẹ̀ brain inú ìlú táyì lè ti cooperate? Ṣẹ́ni tó máa yàn next president, kò ní fún rẹ̀ brain? Àwọn náà ti ṣe sùúrù títí tí ní 30 civilian kú, ọlọ́pàá méjì kú, ọ̀làkú wò yìí. Ẹ́ tẹ̀ bá interview wọn, wọ́n ní kò sóúnjẹ, kò sí kankan. Ẹ̀dẹ̀ jí owó olùkó ẹ̀kọ́ lọ lóyìnbó.
Sri Lanka, ìtútọ́ pàmẹ̀lẹ̀ wò yìí. Àfi kọ́ ló ń ṣàánú wa o ní Nàìjíríà o, àfi kọ́ ló ń yọ ọmọ Yorùbá o nínú ìgbèkùn. Ìta nídìí ní káwa náà ò cooperate, kí ẹnu tiwa náà ò kò kó ní kálukú wá rí. Àwọn èèyàn kan ti rí wa bíi Yorùbá Nation yín lẹ́nu Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ẹ fẹ́ gba Yorùbá Nation, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ẹ̀yin tẹ́ ẹ̀ bíi pé yà ò jẹ́ òun, bí pé òun lè wa mọ́tò láàrin ìṣẹ́jú kan kó má tẹ bírèkì ẹgbà títí ò bá dáa pé ẹ̀yọ́ mo fẹ́ lónìí kò sí títí ọ̀ ṣe lásìkò òjò tójò rọ̀ lọ́wọ́ yìí, àìmọye àìmọye àdúgbò ló ti di odò Ògùn, tó ti di ó ti di beach bá beach gan òkun tó àdúgbò mi lọ́wọ́lọ́wọ́. Street láàrin street ni o. Ẹ̀ẹ́dẹ́rù pé wà nínú bá beach táwọn èèyàn ń wẹ̀ bẹ́ẹ̀. Mi kúkú parọ́, ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ láìpẹ́ níjẹta àná ni lánàá lánàá, òjò tó rọ̀ lánàá, àwọn èèyàn dẹ̀ sùn láàrin títì ní street wọn, odindi omi tó ń gbé jeep lọ, Lexus jeep pẹ̀lú èèyàn nínú. Báwo ló mi òun ṣe wá fẹ́ kún tó máa gbé odindi mọ́tò lọ láàrin street ni o? Kì í ṣe lódò o, odò òsùn mọ́bẹ̀ rárá o, because there is no good motorable road and good drainage. Bá ń gbé sí, bá ń gbé fídíò yẹn sí kan wò.
Wahala be like Lagos State o. Wahala.
Ó lẹ̀ ń wò yìí láàrin ibi tọ́mọ yẹn ti ń wẹ̀ yẹn, kì í ṣódo, kò kì í ṣe beach o, kódà kò sí canal ń bẹ̀. Àárín street wọn lẹ̀ ń wò yẹn. Ẹ wo shops, ẹ ráwọn shops, lock up shops nínú, ẹ ráwọn ilé ńláńláńlá àárín títì, street wọn ló ti ń wẹ̀. Kéèyàn máa wẹ̀ láàrin street. Èkó lẹ̀ ń wò yìí, ìlú Èkó, ìlú ọlá, ìlú ọgbọ́n. Ibi tí ọmọ yẹn wẹ̀ dé yẹn, tí èèyàn ò bá mọ ìwẹ̀ á kú láàrin street. Ojú ọjọ́ kan ẹ one water lodge láàrin lórí ẹ̀ta pè títì. Ẹlẹ́ẹ̀kejì, kò sí good drainage, drainage system is bad. Omi yẹn máa fi gọ́tà lẹ́nu, ó ń bọ̀ láàrin títì, àwa máa pile jọ títí tí ó fi dodo ńlá. Life tá gbé ní. And tó bá lọ sọ fẹ́ lómi pé ó yà àfi kájọ sọ̀rọ̀ yìí, àgọ́ ni àfi kájọ gbé á ní no, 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 ẹ̀yin tẹ́ ń dàlúrú nìyẹn, ẹ̀yin tẹ́ ń bàlújẹ́ nìyẹn, Yorùbá kò sí tó jẹ́ Yorùbá Nation. Ẹlòmíì tẹ́ believe pé ẹlẹ́bọ lẹ́yìn tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀yàn tó ti attack èmi fúnra mi, kódà nínú mọ́sálásí, nínú mọ́sálásí. Ṣé yàtá ń jẹ ìṣó dáa? Ṣé ká máa jẹ lọ bẹ́ẹ̀? Kíjọ́ wo làá náà tó fẹ́ dàbí àwọn ará Sri Lanka tí wọ́n fọwọ́ ara wọn béèrè nǹkan fẹ́? Yorùbá ní ẹnu ẹni lèèyàn fi ń kọ méje. Bí ìrí olóṣèlú kan tí wọ́n máa bí kú láyé tó tún máa wá dán nǹkan tí Egotamaya yẹn dánwò, tó tún máa wá dánwò mọ́. Ṣé bí ìyà ló jẹ wọ́n débẹ̀ tí wọ́n fi ń sọ fún sójà pé ṣù tiwa a ready láti kú nínú kákú tàbí ká gbàjọba lọ́wọ́ yìí, àṣẹ kan bẹ̀ lẹ́nìí, wọ́n dẹ̀ padà gbàjọba. Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ ní jẹ́jọ́ mọ́. Ṣé lójú náà lè wùrà wúrú ní béèyàn bíi 2 million bá gbọ́ sójà, sójà mélòó náà nílùú? Ẹ̀ẹ́rí bẹ́ẹ̀ ẹ̀rẹ́rò ní ẹ̀rí crowd ni bẹ́ẹ̀. Wọ́n wá káàkiri ní o, láti ìlú tó wá látẹ̀kọ̀, tó wá láti Ìbàdàn, tó wá láti kínní ni wọ́n papọ̀ tán dín tẹ̀rí yẹn o. Capital náà face bí ká sọ pé Àbújá ti wá.
And they succeeded. Ẹ bá ní ẹni mélòó ní ọlọ́pàá fẹ́ kónú àìléyìí? Ẹni mélòó ló fẹ́ arrest inú àìléyìí? Ẹ inú swimming pool, inú ilé president, ibẹ̀ ni wọ́n wà yẹn. Ìyà ń jẹ aráàlú, àwọn máa wẹ̀ inú swimming pool, àwọn máa ṣe tóun, wọ́n máa jẹ turkey, wọ́n máa jẹ chicken. Aráàlú mi dẹ́wà tí ètò ìròjẹ ẹjọ́ 3 jẹ. Some are suffering, some are murmuring, while some are celebrating. So yẹ kó rí bẹ́ẹ̀, káwọn kan máa jìyà, káwọn kan máa gbádùn? Àwọn tó dẹ̀ ń jìyà yìí lẹ́yìn làwọn tẹ́ ẹ máa lọ bá pé kí wọ́n wá dìbò fún yín. Wọ́n á tẹ́rí sóòrùn, wọ́n á tẹ́rí sínú òjò. Orí wa gan á dà pàápàá, orí gbogbo electorate á dà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóṣèlú, gbogbo ẹ̀yin tẹ́ sọ̀lú ìjẹba yìí, orí wa máa dà fún yín. Nínú òjò, nú ẹ̀rù, ẹlòmíì máa tẹ́rí síbi, ó máa takú ni pé I want to observe my franchise, mo fẹ́ observe my franchise mi. At the end of the day, á dìbò ọ̀hún tán, kí ló máa ṣẹlẹ̀ sí? Bí ẹ bá ti gbàgbó lọ́wọ́ ẹ̀ lẹ́ ti sọ èkìsà lù, ó ti kán pé nǹkan má rí yín mọ́, ó tún dọdún 4 mi. Who is fooling who? Ẹ wo bí street wọn ṣe rí. Ṣe bí wọ́n ní governor? Ṣe bí Sanwó-Olú wà lẹ́kọ̀ọ́? Bí wọ́n bá pè wọ́n, sọ máa dá wọn lóhùn? Ṣó yẹ kí street rí báyìí nílùú tó lọ́ba, tó níjòyè, tó lófin, tó ní gbogbo ẹ̀, kéèyàn máa lúwẹ̀ẹ́ níwájú street yẹ́dẹ̀ lẹ́yìn ṣèjọba? Kí ló ń ṣèjọba lé lórí? Kì í ṣe Lagos State nìkan o. Tí Ogun State bá ṣí pattern tiẹ̀ fún yín, á yà yín lẹ́nu. Ogun State, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní show tí wọ́n fún yín, ẹ lọ sí Ṣàngó, ẹ lọ sí Ọ̀tà, ẹ máa bọ̀ l'Abẹ́òkúta, ẹ lọ káàkiri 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 ìpínlẹ̀ Ògùn, ẹ rí oríṣiríṣi bẹ́ẹ̀. Àsìkò òjò làṣírí wọn máa ń tú. Kí náà wá dìbò yàn yín fún? Ṣé kò fẹ́ẹ̀ better ká má lò lórí ju ká ló lórí kẹ́ máa ṣe wá bẹ́ẹ̀ ṣe ṣe wá ìlọ? N tó dẹ̀ ṣẹlẹ̀ ní Sri Lanka, wọ́n mọ̀ pé òye tó kára àwo ni, ó sì ń padà bọ̀ wá kárẹ́ ẹ̀dẹ̀. Fúlàní èèpa o. Nígbà Fúlàní bá fẹ́ pa wá tọ́lẹ̀ Yorùbá, gbogbo wa la máa padà dìde. Barrister ní kógun má ṣẹlẹ̀ la ṣe fọwọ́ lẹ́rọ̀ o, torí tógun bá ṣẹlẹ̀, gbogbo ala máa gbébọn. Ọlọ́run ló mẹ́ni tó máa kú, yárábì ló mẹ́ni tí ó kù. Ìlú tógun bá ṣẹlẹ̀ kì í fararọ. Kógun má ṣẹlẹ̀ la ṣe ń pariwo, la ṣe ń pariwo sí i, torí pé tó bá ṣẹlẹ̀, everybody ló máa kàn. Ọláyé sọ pé oníkálukú wa, oníkálukú náà ní ká cooperate, ká béèrè tá a fẹ́ lọ́wọ́ ìjọba. Ó ti pọ̀ jù, it's becoming too much. Ẹ mọ ẹ̀tọ́ ta dọ́là, dọ́là ti fẹ́ wọ ₦700 tí kò ṣẹlẹ̀ rí ní ìran Nàìjíríà àgbọ̀rí. Dollar is over ₦600 now, over 600. I'm stand to be corrected, over 600. Ìjọ tí mo ti dáyé, mi ò gbọ́ nípa aṣẹ́ dọ́là ₦600 Nàìjíríà, mi gbọ́ rí. Kí ló dé? Must we continue like this? Fẹlá ó ní suffering and smiling. We are suffering and yet we are still smiling. And ìyà ń jẹ Nigerians, ìyà ń jẹ wá, á dẹ̀ ń parí, á dẹ̀ ń pamọ́ra, á dẹ̀ tún a tún tẹ̀ láwọn. Èyí tó ń dùn mí ni pé a tún ń tẹ̀ láwọn ará bíi àtòbí àti tí òṣòbí àti ẹyin Àtìkù àti Tinubu, gbogbo wọn pátá, they are all thieves. I'm stand to be corrected. Ṣó bí ó ṣe governor lọ́dún 8 ni? Báwo nílùú ẹ̀ ṣe rí ọdún 8? Èwo ló ṣàṣeyọrí inú gbogbo wọn? Èwo ni ò lówó ní fọ́nrìn inú wọn? Èwo ni ò jí owó kónú wọn? Èwo ló jẹ́ pé òun ògùn ẹ̀ ní fi campaign kiri inú wọn? Èwo ní kì í ṣe owó òlù, owó òlù tó jí kó ló fi ṣe campaign kiri? Ṣẹ̀bá fowó ibikíbi tó bá fún anybody lówó, wọ́n fowó àbúṣàbù lálejò ni. Owó wa tó jí kó ni wọ́n ná kiri. Yìí tó ṣẹlẹ̀ ní Sri Lanka, ẹjẹ́ á máa wò ṣá. Èmi mọ̀ pé nígbà tó bá dójú ṣúṣú fúru alá, ìgbà tó bá sún wa kò gírí mọ́ wọn pọ́ ọmọ Yorùbá náà padà sọ̀rọ̀, ọmọ Nàìjíríà náà padà sọ̀rọ̀.
It is just becoming too much. Káti ẹ̀ wá ní pé àárín owó ọ̀hún ná, kọ́ máa ṣe tó ń ṣe yìí, no, nobody will care. But ẹ kọ́kọ́ jẹ́ kó gbogbo owó yẹn scarce láti rí, kò rọrùn láti rówó yẹn. Ẹsẹ̀ wá bẹ̀rẹ̀ nira pẹ̀lú wa. Ìtara ₦10 tẹ́lẹ̀ ní ₦500 times five. Ìtara ₦10 ó ní ₦500 times 500. Kí ló ṣe? Ṣẹ̀ṣẹ̀ ní láti fún yín mandate ni pé gba owó yá, ẹ lọ ṣàṣojú wa. Ẹ̀mọ etí mínísítà, ẹ̀mọ etí senator kọ̀ọ̀kan gbà lóṣù. Take home senator tó bá jẹ́ take home ẹ̀ 10 million ni, kó wá sòdodo fún wa, kó fi Bible àti Kùrán búra pé 10 million péré lèmi gbà lọlé o. Ẹ̀ẹ́dẹ̀ tó ní sanwó salary àwọn òṣìṣẹ́ tó ń gbóṣù kan, tó ń gba tí ajá yín, owó tí ò tówó tẹ́ fi ń bọ́ ajá yín nínú ilé yín ná fún òṣìṣẹ́ míì. I couldn't imagine kó ṣe máa gba níbi Nàìjíríà burú dé tẹ́ ní wá lára dé, òṣìṣẹ́ tó ń gba 10,000, 50,000, 45, àwọn ìyá tó ń gbá street kiri, èlò náà sọ fún wọn salary? Ó dá mi lójú wọn sọ 30,000 fún wọn. Yẹ ẹ̀ tó máa jẹ wọ́n salary yẹ tó máa jẹ wọ́n lówó. Bẹ́ẹ̀ bá lẹ́ sanwó náà ní sọ pé ẹ̀dọ̀ ẹ̀yọ deduction, ẹ̀yọ kìíní kan deduction. Láìpẹ́ yìí ni àwọn òṣìṣẹ́ strike l'Ógùn State. Kí náà ṣe strike? Nítorí owó yìí náà ni. Ẹ̀yin tẹ̀lé jókòó tí mílíọ̀n bílíọ̀n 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 tẹ̀ ní lóṣooṣù, ẹ̀ ní fẹ́ sanwó àwọn òṣìṣẹ́. Èmi mọ̀ pé tó bá dójú ṣúṣu ṣá, fùrọ̀ máa là. Ẹja dókè lọ́ọ̀, mò ń bọ̀.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè tẹ àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Ẹ káàbọ̀ padà. Àfikọ́ Ọlọ́run ẹlẹ́dàá kó ṣàánú ọmọ Yorùbá. Ní tó máa ń dùn èmi, tó ń dùn mí, kò ju pé tẹ́ ẹ bá lẹ bí mo èyí tí mò ń sọ ìṣe ẹ̀, mo mọ àwọn kan tó máa tákù mi dáadáa. Ẹ fẹ́ bà mí jẹ́, ẹ bí pé ìlú ọ̀hún dáa, ìlú tá a fẹ́ bàjẹ́ dáa. Rice nígbà kan, èmi ti bá wọn ta rice rí. Nígbà tí mo ta ní 6,000, six odindi báàgì kan, 6,000, 2012. Ẹ wo 2012 sí 2022, 10 years back. 10 years later, báàgì rice kan di 30,000. Percentage wo ni ká ló fi hàn yẹn? 6,000 sí 30,000, sí 6,000 mélòó la máa rí inú 30,000? This is the country we are. Ẹ̀wá lẹ́nìkan bàlùjẹ́ nínú àwa ní olóṣèlú, ta ní bàlùjẹ́? Rice báàgì kan sẹ́, 6,000 lèmi ta, mo ta, èmi mo ta, mo ta ní mo ní store, ₦6,000 ni mo ta báàgì kan ní 2012. Mo máa ń pín sí méjì gbà mí, 3,000. Now a bag of rice is now 30,000. Tẹ́bárẹ́ tó ṣàánú yín ló máa gba 28. Ṣé wá lórí 28 yẹn, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, double ẹ̀ máa bá ń bẹ̀. Ìkan á funfun, ìkan á pupa, ìkan á jiná tán, ìkan ò ní jiná tán. Àwa tá a ṣọdún la mọ experience ta ní life tá à ń gbé Nàìjíríà rí. And he said we are suffering and smiling.
Ṣó yẹ ká continue bẹ́ẹ̀? Ẹ wá láwọn kan wọ́n máa dàgbádá kiri, wọ́n tún máa wá wá kìnìún kan progress, kìnìún kan umbrella gbálẹ̀, wá wá kó gbogbo ẹ̀dá ní wá báyìí. Tó bá ti wá mú àlùbọ́sà, àlùbọ́sà yẹn, Ọlọ́run ló mọ ibi táwọn mọ́là yẹn ti ń rí àlùbọ́sà wà tó báyìí ńlá. Wá wá kó Maggi. Ikọ́ tí ẹ̀ ṣe kan 2019, ikọ́ ṣe kan, ó yà mí lẹ́nu. Ẹjọ́ tá rán wọn ṣe máa ṣe ọlọ́mọ máa fi ìṣẹ́ mú wa o. I'm telling you, àwọn arábí mọ̀ọ́mọ̀ máa ní mẹ̀kúnnù lára kí poverty máa lè kú olú ìsọdà wa máa rí lò. That is just the techniques they are using. Tẹ́mi rí o, because tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, wọ́n á mú Maggi ẹyọ méjì, ẹyọ mẹ́rin Maggi, wọ́n kó sínú àpò. Rice yẹn, ike kan àbí ike kan àbọ̀, kò tóke méjì, wọ́n á dì sínú ẹ̀. Wọ́n wá mú gààrí, gààrí náà ike bíi méjì, wọ́n á dì sínú ẹ̀. Ẹni tún lówó tó ló ń ṣe bẹ́ẹ̀ tí mò ń sọ yẹn, tó lówó, iyọ̀ bí iyọ̀ abọ́ kan, wọ́n á dì sínú ẹ̀. Wọ́n wá brand ẹ̀, wọ́n máa gbé fáwọn èèyàn. Ìyá ti wú dáadáa, wọ́n lè fi ₦500 lé lórí. Ah ah, are we fools? Tẹ́ ẹ fẹ́ fi gba ọdún 4 lọ́wọ́ wa, wọ́n á wá ₦500 lé lórí. Inú àwọn èèyàn náà máa dùn, èmi náà jẹ́ olóṣèlú, èmi náà jẹ́ olóṣèlú. Ọlọ́run á jẹ́ ká gbọ́n bí àwọn ará Sri Lanka o. Ọlọ́run á jẹ́ ká gbọ́n o. Àwọn náà ti ṣe bẹ́ẹ̀ rí, wọ́n ti gọ̀ sẹ́yìn. Ẹni jẹ́ president tán dìbò fún yìí, ó ti jẹ́ minister láti 2005 di 2015, 10 years lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ ti jẹ́ president rí. Ẹ̀gbọ́n ó gbéjọba lé, àbúrò gbà bí ipò ọ̀sọ́dọ̀yè ìdílé ẹ̀ṣẹ́. Fúlàní ò gbélẹ̀ tí Fúlàní ń gbà ní kí là ń ṣe? Gbólóṣèlú kan dìde lé ní àfi kó lọ forí balẹ̀ fún Fúlàní. Are we fools? Who is fooling who? Ìjọ wo lórí wa fẹ́ pé? Ìjọ wo làkàyè wa fẹ́ dìde lẹ̀? Níjọ́ wo la fẹ́ jí? Ẹnìkan ní jí má sùn, wake up, collect your money. Ìjọ wo la fẹ́ collect money yẹn? When? Ìjọ wo ló dà? Àwọn bàbá bàbá wa, wọ́n ṣẹrú Fúlàní kú ni. Àwọn bàbá wa náà, yẹsà ni wọ́n ṣe fún Fúlàní. Àwọn ọmọ tó rè ló tún control ẹ̀. Must we continue like this? Àwọn Sri Lanka tẹ̀ rí yẹn, they have taken their destiny into their hands now. Ọwọ́ wọn ni wọ́n fi béèrè, wọ́n fi béèrè future wọn pé ó yá, àṣemọ́, enough is enough. Ẹ bẹ́ẹ̀ gbọ́ tó ń sọ pé àwọn ṣe gba independent lénìí ni. Àgbà arákùnrin rí i pé ọ̀rọ̀ yẹn ò rí bí business as usual, ó resign lọ́n the 9. Ó ní kó wà effective látọ̀ the 13, so that lè jẹ́ owó tó fẹ́ jẹ́ kó wá ti perfect everything. Àwọn yóò tiẹ̀ dúró dọ̀ the 13, wọ́n occupy ni. Nígbà tí wọ́n gbọ́, nígbà tó ọgọ̀ tẹnu wọn ò dẹ̀ jẹ́ méjì, tẹnu wọn jẹ́ yọkàn. All we need is one voice, one heart. This is where we are going and we must follow it. Tá a bá ṣe bẹ́ẹ̀, ẹni pé olóṣèlú àsáré kàbàkàbà, ẹnìkan ní ó wá sáré kàbàkàbà, kìíní kan sáré kàbà rẹ̀ kọrin yẹn, wọ́n á sá eré yẹn kàbàkàbà. Bẹ̀tí gbà tó jẹ́ pé táwọn kan bá lù kó ga sókè, àwọn kan á máa gé látàbẹ́ ni, nítorí àjẹbánu tó fẹ́ jẹ́ ń bẹ̀. Ẹlòmíì látàṣọ láti bọ́dúlọ́mù, ó ti di trillionaire, ó ti jẹun bẹ́ẹ̀ látara èmi ló kàn. Ẹlòmíì ò ṣàdúrà kémi ló kàn sọ pé òun ò ṣe. Irú wọn lẹ rí tí wọ́n lọ ń ká advice bọ̀ lọ́rùn pé àìyín ló kàn, torí pé nǹkan yọ ń bẹ̀. Ta ni máa fẹ́ kí di gàrí òun dí lóòótọ́? But at what, at whose detriment? At we the youth detriment ni. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, aláwọn ọ̀dọ́ wa ti wà ní ó ti lo oṣù 3 báyìí. Àwọn ọmọ èmi àti yín tí wọ́n rí léèwé lọ for the past 3 months or more than that, and our president confidently Moving all around as if it was a business as usual, as if nothing happens. In that sector, he has failed and he doesn't wọ́n ríro ní tó kàn wọ́n. Minister for Education yẹ kó ti resign, yẹ kó ti resign. Àbí ASUU ti resume? Bóyá model sí ní o, bóyá mi ò get ẹ̀ mọ́ ní o, torí kò yé mi. Wọ́n gba àwọn ẹ̀ wà strike, they have no opportunity to go back to school. In tó wá ń dùn mí ni pé, ṣé ẹ wá rí gbogbo àwọn tó dó lórí wa lẹ́nìí, tí wọ́n wà senator, tó wà ní reps, tó wà ní governor, tó gbogbo wọn, most of them, ẹ̀kọ́ ọ̀fẹ́ náà kà, including èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Primary school mi, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni. Ìgbà tí mo dé bíi bóyá primary five ní kì í ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ mọ́ lọ́nà. Ìgbà yẹn, san ₦10 education levy. Mo rántí dáadáa, wọ́n kọ́kọ́ ń gba tax. Ìta bá ti lọ gba tax clearance wa lọ́wọ́ àwọn òbí wa, wọ́n á ṣe photostat ẹ̀. Ìyẹn ni nígbà yẹn. Nígbò ya, education levy bẹ̀rẹ̀ sí ní jáde, tá a bẹ̀rẹ̀ sí ní sọ education, bóyá secondary school àti education levy, bóyá ní ìrántí, bóyá secondary school ní ₦10. Mo ṣáà rántí pé ₦10 ni nígbà náà. Receipt yẹn ló máa mú fún wọn. Iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ ní gbogbo wọn kà. Wọ́n gun ẹ̀kọ́ ọ̀fẹ́, wọ́n gun bíríìjì ẹ̀kọ́ ọ̀fẹ́, wọ́n fi dókè. Wọ́n wá gé bíríìjì yẹn mọ́ wa lẹ́sẹ̀. Ok, wọ́n gé nìyẹn. Àtúnṣe ráwọn kan nù wa tí wọ́n swim wípé àwọn fẹ́ gòkè yẹn. Ẹ má worry, ṣe bẹ́ẹ̀ gé bíríìjì àwọn awẹ́ tó ń struggle. Ìgbà tó tún wá rí pókè ẹ̀yìn èèyàn tún sì wẹ̀ alẹ́ ní gòkè bíi tiwa mọ́sẹ̀, wọ́n wá lọ kó ejò, ọ̀ọ̀nì, àkekèé, ẹlẹ́gbùgbù, àwọn ẹran inú omi tó lè gbé èèyàn mi lódindi, wọ́n kó sínú omi yẹn, wọ́n kó sínú ẹ̀ bẹ́ẹ̀ ní wẹ̀ jáde. Irú ẹ̀ náà ṣe fáwọn ọmọ tó yẹ kán wà ní school, kán máa gbọ́. That is why half baked làwọn graduate wà lẹ́nìí. Ẹ máa gbọ́ wọn sọ pé they are not, wọ́n ríṣẹ́ because they are not employable. Ta ló fà á? Who made them never to be employable? Ta ló fà á? Àdúgbà tó ọmọ tó ti wà 300 level, tó jẹ́ pọ́dún 2 lè jókòó létí ò lọ léèwé, ṣé tó kọ́kọ́ tí ní lọ lórí ẹ̀? Ọdún kan péré dẹ̀ ló fún kú fún kó graduate. Ó dẹ̀ wò resume padà lẹ́yìn bí ọdún kẹta, lọ́dún kejì, lẹ́yìn bí oṣù 6 30 strike, ó wá padà resume tó kò sí revision. Wọ́n continue tó ń ṣe yẹn lọ ní continuous assessment. Ìwọ tó kọ́ tẹ́lẹ̀, ó ti gbàgbé. Ó wá bá kékeré tó ṣẹ̀ fi kọ́ yẹn, ó fi bá jáde, kì í wá ṣáà baked. Ẹ̀ wá ní wọn were employable. That's why they did not employ them. That's why they did not see work. That is why they are not employed. Fún wa flames excuses tí ó ní mí àwọn ọmọ yìí bá jókòó from day one, ọdún 4 wọn kọ́ jáde, kí wọ́n gba lecture normal, kọ́ rí kọ́ close normal, kọ́ dẹ̀ tún resume session míì normal, 24/7, kan máa gba lecture, kan dẹ̀ máa ṣe exam, kan máa ṣe tó yẹ kán ṣe. Kẹwàá ní wọn wọ̀ employable. Ta ló ní brain tọmọ Nàìjíríà? Ẹ lọ lú òyìnbó. I am start to be corrected. Most of àwọn sectors nílùú òyìnbó, àwọn tó ń rule bẹ́ẹ̀, ò dá mi lójú pọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n. I am sure in UAE, UK, US, anywhere, I am too sure that the best doctor will be Nigerians. One of the best lawyers will be Nigerians. The best, the best, the best in each sector, Nigerians tó máa jẹ́, torí à ní ọpọlọ. Àbámá lọ́pọlọ Saudi àwọlé wa, wọ́n máa wá kó doctors wa. A dẹ̀ wò, we thought it's a normal thing. A dẹ̀ rẹ́rìn. Ọmọ Ekweremadu, ó sábì ṣe senate president rí. Ọmọ ẹ̀ ní kidney problem, kó lè dúró Nàìjíríà ṣe kidney ẹ̀. Ọmọ Nàìjíríà mélòó, ọmọ mélòó ló wà wà Nàìjíríà ló jẹ́ pé kò ní access, kò ní opportunity láti lọ rúbẹ̀ yẹn? Òun ò ṣe dúró Nàìjíríà kò treat kidney problem ọmọ ẹ̀? Àwọn tó lù ṣe ni wọn lè dúró. He has to fly his child out. Ẹni mélòó ló wá l'opportunity láti fly out bẹ́ẹ̀? Àìmọye ẹni tí wọ́n sáré, àìmọye tó ti fi kú ṣèfàjẹ́. Ẹ bá gbọ́ àwọn àìsàn tó ń ṣe wọ́n, àwọn àìsàn tó jẹ́ pé tó bá l'opportunity láti rápálá dé ìlú òyìnbó, pápápá náà máa wò wọ́n sàn. Ó láṣìírí wọn fi tú nígbà EndSARS.
Ẹ̀kọ́ tí wọ́n kọ́ nígbà EndSARS, ṣe bó yẹ kó fi correct ara wọn ni wípé a ní láti tún ìlú yìí ṣe. Àìmọ́ ní EndSARS nígbà kí ló orúkọ tó ṣẹlẹ̀, àrùn tó ṣe gbogbo ayé, COVID-19, ṣe bó yẹ kó kẹ́kọ̀ọ́ nígbà COVID-19 tí létí mọ́ wọn tí wọn ò lè lọ anywhere, ẹ mọye wọn tó kú nígbà tí ò sí hospital kan tó ṣe é sọ pé one standard lélẹ́yìí. Even in Abuja, even in Abuja, kò sí one standard hospital. Àdẹ̀lá ìṣèjọba à ń kọ́ mọ́ṣúárì, à pè lọ́spítù. Mọ́ṣúárì ní most of our hospitals wa Nàìjíríà. Go to state hospitals, go to federal hospitals káàkiri, lẹ́yìn àwọn private hospitals kọ̀ọ̀kan tó lọ fún lówó ni wọ́n make standard, measure standard. Bó ṣe gbogbo bàbá àwọn doctors ọ̀hún ṣiṣẹ́, ẹ̀ lè sanwó wọn lásìkò, ẹ̀yin dẹ̀ ń gbowó tí yẹn ń kó lọ lóyìnbó, ẹ̀ ń jí owó jíkó, ẹ̀ ń kó lọ lóyìnbó. Àfikọ́ lọ ṣàánú wa lù yìí. Mo máa ń béèrè question kan tí n bá jí pé, ṣé has God cursed this country? Has Nigeria been cursed by God or by anybody? Bọ́mọ Amẹ́ríkà jí nítorí fundamental human rights ẹ̀tàn respect ilẹ̀ Amẹ́ríkà, nítorí dáadáa tìlú Amẹ́ríkà ń ṣe sí, bó bá jí láàárọ̀ lẹ́yìn tó bá sin lọ́run tán, á ní "God bless America." Bọ́mọ UK jí nítorí dáadáa tó ń tọwọ́ kún ìbọ̀sọ́dọ̀ wọn, wọ́n á ní "God bless that queen." Bọ́mọ Nàìjíríà bá jí láàárọ̀, èpè náà fi ránṣẹ́ sílùú yìí. Ẹ ń mọ̀jú ooru ló mú mọ́jú, ẹ̀fọn ló jẹ mọ́jú. Ẹ̀ tó ooru mú mọ́jú tẹ̀fọn jẹ mọ́ lájọ́. Ọlọ́run wà kẹ́ Nàìjíríà mọ́. Bọ́mọ Amẹ́ríkà jí, ó jí nínú AC, ó wà okay, ó relax, ó jí without any problem, ó jí kò tiẹ̀ ronú kí lóun fẹ́ jẹ. The guy is very very okay. A ní "God bless America." Bí wọ́n jí UK, wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kéèyàn jí Nàìjíríà, ṣó tiẹ̀ ronú ọ̀hún sùn? Ooru mú mọ́jú ni, ẹ̀fọn jẹ́ mọ́jú ni, ẹ̀wá ní ó sùn. Bó ṣe ń lu rẹ̀ pa ló fún ẹ̀ ńgbà tí kò títí tó fi jí. Àwọn àṣẹ "God bless Nigeria." Kò ní sọ pé lórí burúkú làwọn NEPA yìí, èmi fún àtàwọn tó ń wo kí oníkó kò dá fún gbogbo yín ló máa bá jí. Owó ọ̀hún ẹ̀ ń gbowó náà ọ̀hún lọ́wọ́ wa, ààrin náà ọ̀hún lò. Everything is just wrong. There is no single sector that is working anymore in this country. Kò sí sector kankan tó ń ṣiṣẹ́ mọ́ Nàìjíríà. Everything is failure on everything. Football team wa, ẹwà ọmọ yẹn wà fákàn tó jẹ́ tẹ́lẹ̀, tó jẹ́ tẹ́lẹ̀ o. Wọ́n wá ti ná ní African Cup of Nations obìnrin, oṣù ọ̀bàjẹ́ gbogbo sọ̀rọ̀ Nàìjíríà lónìí. Ẹ mọ iye ọdún tá a fi gbà léraléra when Nigeria was okay? But to show us that everything is wrong in this country, mélòó South Africa fún Nàìjíríà? Ànàpamọ́kù ni wọ́n wá na Burkina Faso àbí Burundi tó náà 4-0 tí gbogbo ayé náà ṣeré, wọ́n wá celebrate. Ẹ wọ́n máa bá Cameroon play sí àárín tó máa gbá. Every sector is wrong. A whole Nigeria, àwa la gbá second leg pẹ̀lú Ghana. Ghana score mọ̀ wá lára ń bí. Ghana qualify láti Nàìjíríà lọ́wọ́ kọ, Nàìjíríà ò qualify láwọn tá a fi ń nu ẹsẹ̀ kéré lánàá. And yet we say this country is a giant of Africa. We be reduced to ants of Africa. We are no more giant, we are ants of Africa. Ṣé yẹ ká máa bá a lọ bẹ́ẹ̀, ká dẹ̀ panu mọ́, kó má sẹ́nikẹ́ni tó máa sọ̀rọ̀ n tó ṣẹlẹ̀ Sri Lanka? I smell it. Mò ń gbóòórùn ẹ̀ bí. Mo mọ̀ pé tí ara bá ní ọmọ aráàlú dé ibì kan, oníkálukú ara take action. Ọlọ́ṣàánú wa. Mo dánu dúró ń bí. Ó tán lẹ́nu o, ó kù síkùn. Mo ń fi àsìkò yìí, mo fi ń ta youth jí ni wípé Julius Caesar, no, nínú ìwé Merchant of Venice, wọ́n ní an ounce of brain is greater than pound of flesh. Àbáná ṣe sọ̀rọ̀ yẹn, mo ti gbàgbé, màá padà rántí bọ́n ṣe gbé kalẹ̀. Shylock náà bá wí bẹ́ẹ̀ gbà yẹn. Téèyàn bá ti wà láyé yìí tí ò bá ti mọ ohun tó yẹ kó ṣe, ìyà jẹ gbé o. Ìyà tó jẹ wá gbé Nàìjíríà yìí, torí pé wọ́n fi ń lọ̀ wá, àwa náà dẹ̀gbà kíní kan ni. Most especially ìran táwa wá, ìran Yorùbá, I love peace gan. A nífẹ̀ẹ́ sí peace, I like jàgídíjàgan. Èmi náà ò nífẹ̀ẹ́ sí, mi ò dẹ̀ instigate anybody pé kó gbébọn, but what I'm saying is that it's high time for every one of us to say no to all this tyranny, this tyrannic act. Say no to the tyrant. Ìwà tí wọ́n wù sí wa, ìwà pé wọ́n ní ìwà tyrant ni, ìwà níni lára ni. Kerosene yẹn tiẹ̀ ti lọ tipẹ́, tiẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́tì ọ̀tẹ̀ kerosene kẹ̀, no go area. Diesel, no go area. Petrol yẹn náà tún ti gbówó lórí. Ẹni tó wá ní small scale business, kí ló fẹ́ fi ṣiṣẹ́? Hairdresser, àìmọye ló ti kú dànù tí ò ṣiṣẹ́ mọ́. Barber, àìmọye ló ti kú tí ò ṣiṣẹ́ mọ́. Tailor, àìmọye ló ti park tí ò ṣiṣẹ́ mọ́. Àìmọye tó ṣe pure water tí ò lè operate ẹ̀ mọ́. Àkọ́kọ́, kò sí iná tó máa fi ṣe. Ẹlẹ́ẹ̀kejì, alternative tó dẹ̀ tún yẹ kán ṣe, generator, epo tí wọ́n lè lò mọ́. Even in Nigeria, banks are rationing their works now. Nàìjíríà, mo ti gbọ́ rí wípé báǹkì máa open láago 12 ọ̀sán, á close láago 3, 3 hours, nítorí petrol, nítorí diesel. Wọ́n á resume iṣẹ́ láago 10 báago 12, wọ́n á close láago 3 instead of 4 p.m. Ó yẹ kán resume duty láago 6, 7 àárọ̀, kán ṣí customer lẹ̀ láago 8, kí customer máa wọlé, kán máa operate láti 8 a.m. Wọ́n máa bẹ̀rẹ̀ Nàìjíríà sí láago 3 ọ̀sán, except their headquarters nìkan ló ṣiṣẹ́ normal. Pé ń lọ nìyẹn o, káàkiri 36 states and Federal Capital Territory, Abuja, because they cannot afford the cost of diesel and petrol. Kò ní sí náà, iná NEPA kẹ̀. Tá a bá jàjà rí iná, àwa la máa ń kí NEPA káàbọ̀ lórí owó wa tó máa gbà lọ́wọ́ wa lórí ẹ̀tọ́ wa o. Àtúnkí wọn pé up NEPA, àtúnṣàdúrà fún wọn, because ó ti mọ́ wa lára. Ọlọ́run má jẹ́ kí yà mọ́ wa lára lù yìí. Everything is no more working, everything, just name it. Kò sí pé àyàfi sector, kò sí. Ọlọ́run á ṣàánú wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá àwọ̀ ẹ̀ṣẹ̀ o. Ẹ bá wa ṣe ẹ̀bùn yóò lè dọ́dọ̀ wọn, kí wọ́n fi ti Sri Lanka kọ́gbọ́n, torí pé ńgbà míì inú á máa bí omi agbégi lọ. Inú máa ń bí omi ńgbà míì tó máa gbégi lọ. Káràbà dẹ̀ máa múra ni, torí àrèrè lodò ti gbé yìí. Good day.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +23470.
38226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.